Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala ashrafi rusuli sayyidina wa maulana Muhammadin wa ala alihi wa sahbihi wa ala man salaka maslakahu ila yawmiddin. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìkẹ́ àti Ọlọ́run kó lọ bá Ànábì wa Muhammad, àwọn aráalé Ànábì, àwọn sàábì Ànábì, àtúgbò àwọn mùsùlùmí lápapọ̀. Akẹ́ra wa pé a kú oṣù Ramadana tí ó wà ń ta yìí. Ọlọ́run jẹ́ sọpọ̀ ẹ̀ láyé, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ní kọ́lọ́run jó parí ẹ̀. Àlàáfíà Ọlọ́run, orí àjẹjẹ tọ́lọ́run kó mọ bá gbogbo wa lápapọ̀. Hamdan wa shukuran sirran wa jaratan, hamdan wa shukuran sirran wa jaratan lillahi rabbil alamina, hamdan wa shukuran. Adúpẹ́ fọba Olúwa, ọba wa ẹ̀dá. Adúpẹ́ fọba Olúwa, ọba wa ẹ̀dá tó ní ká bẹ̀rẹ̀ Ramadana. Adúpẹ́ fọba Olúwa, adúpẹ́. Hamdan wa shukuran sirran wa jaratan, hamdan wa shukuran sirran wa jaratan lillahi rabbil alamina, hamdan wa shukuran. Adúpẹ́ fọba Olúwa, ọba wa ẹ̀dá. Adúpẹ́ fọba Olúwa, ọba wa ẹ̀dá tó ní ká bẹ̀rẹ̀ Ramadana. Adúpẹ́ fọba Olúwa. Adúpẹ́ fọlọ́run. Nínú àwọn tàjọ gba Ramadana lọ́dún tó kọjá, àwọn kan wọ́n ti wà nísàlẹ̀ ẹlẹ̀, wọ́n ti wà nínú sàárè. Àfihàn wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àwọn àfáà wa náà tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn. Mọ̀lánà Sheikh Adam, Ọlọ́run bá kẹ́ wọn. Sheikh Kamaluddin, Ọlọ́run bá kẹ́ wọn. Sheikh Jamiu Bilala nílùú Ọ̀fà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àfáà wa Ìmáàmù Yáyá Dẹ̀yìndé, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àwa náà ta ló kú lọ́run, bàbá wa tó lọ níjọ́ ní, bàbá wa Káṣọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run ládàá sàrà, ládàá àdó, Ọlọ́run bá mú bá wọn. Àwọn tó wà láyé nínú gbogbo àwọn àfáà wa, Ọlọ́run bá ṣe dára fún wọn. Látọ̀rí bàbá wa Sheikh Abdul Lateef Olóyèdé, àlékún àánú Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wọn. Khalifa àfáà wa Ìmáàmù Yáyá Dẹ̀yìndé, Ọlọ́run bá kún wọn lọ́wọ́. Bàbá wa Mudirul Markaz àti gbogbo àwọn tí wọ́n rólé fáwọn ẹni Ọlọ́run, Ọlọ́run bá ṣe dára fún wọn. Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀mí gùn, àláfíà, Ọlọ́run fi ṣe sàrà fún wọn. Hamdan wa shukuran sirran wa jaratan, hamdan wa shukuran sirran wa jaratan lillahi rabbil alamina, hamdan wa shukuran. Adúpẹ́, adúpẹ́ fọba Olúwa, ọba wa ẹ̀dá. Adúpẹ́ fọba Olúwa, ọba lèwe lè ṣe tó ní ká bẹ̀rẹ̀ Ramadana. Adúpẹ́ fọba Olúwa. Ọlọ́run gbà sáyé ọpẹ́ fún wa. Àwa tá dúpẹ́ èyí tí ń bọ̀, Ọlọ́run jẹ́ arọ́pẹ́ ẹ̀dá. Àìsàn tó wà nínú ìlú, Ọlọ́run bá kókó ń bẹ̀ tètè kó kúò, mọ́jọ tọ́ sí wa, mọ́jọ tọ́ sẹ́bí wa. Àwọn tí wọ́n ti kàn, Ọlọ́run bá ṣàlékún àláfíà fún wọn ní gbogbo ayé. Ọlá la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Lónìí, ní ta fẹ́ bára wa sọ, òun náà ni Suratul Kawthar. Gbogbo àwọn tí a bá láǹfààní láti ṣí ẹ̀, ẹ jẹ́ ká ṣí ẹ̀ fáyàn àwọn èèyàn wa kí wọ́n jàǹfààní ń bẹ̀. Suratul Kawthar, Quran chapter 108, òun náà la fẹ́ fi bára wa sọ̀rọ̀ nínú Al-Qur'an bíi tẹ̀fsíìrì ni, àmọ́ tẹ̀fsíìrì wa kò ní ajánásì torí pé àláǹfààní láti kójọ, àláǹfààní láti lọ sí mọ́ṣáláṣí. Nígbà tí à ń dàgbà bọ̀, Suratul Kawthar, èyí tọ́pọ̀lọpọ̀ wa mọ̀, òun náà ni pé Ìdí tọ́lọ́run fi sọ súrà yìí kalẹ̀, òun náà ni pé ọmọ ànẹ́bì ó kú níjọ́ ọdún. Ní tọ́pọ̀lọpọ̀ wa mọ̀ nù ni pé ọmọ ànẹ́bì kú níjọ́ ọdún tí wọ́n sì fi kọ́ wa nígbà náà. Àmọ́ mo fẹ́ sọ fún yín wípé Suratul Kawthar sísọ̀kalẹ̀ rẹ̀ kìí ṣe pọ́mọ ànẹ́bì kú níjọ́ ọdún. Kò sí ọmọ ànẹ́bì kankan tó kú níjọ́ ọdún. Tó o bá ti ń gbọ́ tẹ́lẹ̀, lọ mọ̀ nísìn. Bọ́bá bí ẹ lè rí pọ́mọ ànẹ́bì wo ló kú níjọ́ ọdún, èwo ló fẹ́ dárúkọ nú wọn? Èwo ló fẹ́ sọ́nù àwọn ọmọ ànẹ́bì pó kú níjọ́ ọdún? Kọ́kọ́ lọ mọ̀ yẹn ń ná pé kò sí ọdún kan nínú ọdún kan tá a fẹ́ kírun Eid tọ́mọ ànẹ́bì kú níjọ́ ọdún, kò sí. Ọmọ ànẹ́bì kú, ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe sọ sóra yìí kalẹ̀. Àmọ́ kì í ṣe ní ìjọ ọdún lọ́mọ ànẹ́bì kú. Èyí tó dàgbà jù lọ́mọ ànẹ́bì òun náà ni Qasim. Òun làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ kú nínú ọmọ ànẹ́bì. Nínú ọmọ ànẹ́bì ẹni tó kọ́kọ́ kú nínú wọn, òun náà ni Qasim. Ó kú sílùú Mẹ́kà. Ìlú Mẹ́kà tó kú sí, ìrun ọdún ò tí ì bẹ̀rẹ̀, wọn àti ìmọ̀ kí Eid, iléyá ni, ìtúnu àwẹ̀ ni, kò tí ì sí tí wọ́n ń kí ń bẹ̀ tọ́mọ ànẹ́bì Qasim tó fi kú. Lẹ́yìn ẹni Abdullahi kú, ọmọ àwọn táwí ìlú Mẹ́kà ni wọ́n kú sí. Ànẹ́bì ò sì kírun ọdún kankan ní Mẹ́kà, ìrun ọdún kankan ò tí ì dé ní Mẹ́kà, kò sínú ọdún kankan tánẹ́bì kírun Mẹ́kà. Ìrun ọdún tánẹ́bì kọ́kọ́ fẹ́ kí lẹ́yìn ìjírá ni, ọdún kejì lẹ́yìn tánẹ́bì ṣe ìjírá dé ìlú Mẹ́dínà ni ìrun ọdún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Súra yìí àwọn kan ní Mẹ́dínà ni, àwọn kan ní Mẹ́kà ni. Àmọ́ èyí tó rinlẹ̀ jù ń bẹ̀ ni pé súra yìí sọ̀kalẹ̀ nílùú Mẹ́kà ni súra yìí sọ̀kalẹ̀. Ẹ jẹ́ ká wá gbọ́ túmọ̀ súra náà yìí, ká gbọ́ yé dáadáa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Sadaqallahu al-azim. Ọlọ́ni wà nẹ́bì. Lọ́lọ́n fi bẹ̀rẹ̀ súra yìí. Wọ́n ní súra náà sọ̀kalẹ̀ nígbàtí ọkùnrin kan tá ń pè ní Al-As búnú Wa'il, àwọn kan ní Káàbù ní búnú Al-Ashraf. Wọ́n nígbàtí ànẹ́bì tó jáde nínú mọ́tíláṣí, ọkùnrin yìí ó ń bá ànẹ́bì sọ̀rọ̀. Àwọn jọ̀mọ́ nínú àwọn Kùrẹ́ṣì wọ́n á rí ọkùnrin tó dúró pẹ̀lú ànẹ́bì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá ń bi léèrè pé ìwọ ọkùnrin yìí, máa ma kúnta wà kífàn, ìwọ àti talẹ́jọ dúró yìí, ẹni tẹ́jọ dúró yìí tó pé abutaru ni, ẹni tí wọ́n ń pè ní abutaru, òun náà lẹni tí ó bá bí ọmọkùnrin tí gbogbo ọmọkùnrin rẹ̀ tí wọ́n kú lójú ayé ẹ̀. Torí àwọn èèyàn gbà nígbà náà, àwọn jẹ̀yìlí, àwọn aláìmọ̀kan, wọ́n gbà pé àǹfààní kí lóbìnrin fẹ́ ṣe, ọmọkùnrin làrólé. Sọni tí ò bá ti wá lọ́mọkùnrin kò rẹ́ni fẹ̀yìn ilẹ̀ fún nìyẹn. So ńgbà tí wọ́n wá gbọ́ pé Kọ́símù kú, ọmọ ànẹ́bì, àwọn àǹfà ànẹ́bì ṣe yẹ̀yẹ́ pé kò ní ní àrólé. Ìdí tọ́lọ́run fi sọ súrà náà kalẹ̀ ni pé bútẹ́ra Muhammad, pé Muhammadu yìí o, ẹni tí ò ní lẹ́yìn ni. Ọlọ́run wá fún ànẹ́bì ní súrà yìí láti fi dùn ànẹ́bì nú, Èyí tá a máa sọ yìí pé ànẹ́bí gbàgbé ńgbà tó fẹ́ lọ kírun ọdún, òun wá ṣe Allahu Akbar lẹ́ẹ̀kínní, ó ń ronú, ó ṣe Allahu Akbar lẹ́ẹ̀kejì, ó ń ronú, ó ṣe Allahu Akbar lẹ́ẹ̀kẹta, ó ń ronú, títí tó fi dé lẹ́ẹ̀keje. Eléyìí ìtàn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni, ìtàn tí ò ní ẹ̀rí ni. Bọ́lá ń ṣe fẹ́ ká mọ kírun ọdún bẹ́ẹ̀ láti kírun. Ọlọ́run fẹ́ ká gbóhùn tóbi nígbà tó pọ̀ ń bẹ́ẹ̀ ni. Kò sọ̀kalẹ̀ nítorí àsìkò ọdún, kò sì ní ń ṣe pẹ̀lú ọdún. Àmọ́ ẹjá gbọ́ sùúrà yìí délẹ̀ náà, torí yóò dé àárín kan tẹ́tù máa rò pé à kí ló dé tọ́lọ́run fi sọ báyìí. Ọlọ́ni inna a'tainaka al-kawthar, ìwà nẹ́bì in tó dájú ni pé a ti fún ẹ ní oore tó pọ̀. Àwọn kan ní oore yìí pé tí wọ́n ń pè ní al-kawthar, pé odò kan lálìjánà ni, àbàtà kan ní lálìjánà. Àmọ́ ètò orin náà ń bẹ̀ náà ni pé al-kawthar al-khayru al-kathir, oore tó pọ̀ ni, bima àwùzánù fáwọn àlà ni, àti fún wa nẹ́bì ní oore tó pọ̀. Nínú àwọn oore tó pọ̀ ta fún ní Muhammad, òun náà ni Ọlọ́run fún ní mímọ̀, mímọ̀ tó pọ̀ tẹ́nìkan ò bá nínú mímọ̀ náà. Òun náà nínú oore tọ́lọ́run ṣe fún ànẹ́bì náà ni ànùbúwà, ìjẹ́ ànẹ́bì. Akẹ́ àwọn àléfà wa, àléfà wa, àléfà Abdulrasheed, àlékún ẹ̀mí ń gùn àláfíà, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín o. Nínú ìtọ́lọ́run ṣe fún ànẹ́bì náà ni ànùbúwà, ìjẹ́ ànẹ́bì. Nínú oore tọ́lọ́run ṣe fún un, nínú oore tọ́lọ́run ṣe fún náà ni àṣàfáà. Òun nìkan ni ó ṣìpẹ̀ wa lọ́jà kìyàmà, òun nìkan lọ́lọ́run ó fún láti bá àwọn èèyàn bẹ̀bẹ̀. Nínú oore tọ́lọ́run ṣe fún Ànábì wa Muhammad ó pọ̀ púpọ̀, orí náà pọ̀ tó jẹ́ pé àlékòrí náà tán. Nínú ẹ̀ náà ni Al-Qur'an, ìwé tó ju gbogbo òwe lọ tá a fi rán Ànábì Muhammad. Ọlọ́run wá láwọn oore tó pọ̀ àti fún rẹ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Fasalli li rabbika wanhar. Ibi táwọn èèyàn ti wá rò yí pé ó sọ̀kalẹ̀ nítorí pé ọmọ Ànábì kú níjọ́ ọdún, òun náà ni ọ̀rọ̀ fasalli li rabbika wanhar, pé kí ló dé tọ́lọ́run wá sọ fún Ànábì pé lọ kírun rẹ kó o sì pa ẹran rẹ, tí ì bá ṣe ọjọ́ ọdún ní Suratul Kawthar sọ̀kalẹ̀. Ẹ jẹ́ ká wá gbọ́ àárín yẹn yé. Wọ́n sọ fún wa yí pé inna an-nasa yusalluna li ghayrillah, àwọn èèyàn máa lọ sin nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́hun nígbà náà. Wọ́n yanharuna li ghayrillah, wọ́n á sì máa pẹran fún nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́hun. Àwọn òòṣà tí wọ́n ń sìn ni wọ́n máa pẹran fún. Wọ́n máa pẹran wọn ní dárúkọ Ọlọ́hun torí wọn nígbàgbọ́ nu Ọlọ́hun. Ọlọ́hun wá ní wà nẹ́bí o, wa qad ataynaka al-kawthar, àti fún ẹ lóore tó pọ̀, fala takun salataka wala naharaka illa lillah. Irun rẹ tó ń kí àtẹran rẹ tó bá fẹ́ pa, mọ̀ pa nítorí tọlọ́hun, mọ̀ kí irun rẹ nítorí tọlọ́hun. Ẹ̀mọ̀ pa Ànábì Ibrahim náà sọ bẹ́ẹ̀ pé inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Irun mi o, ìjọsìn mi o, ẹran mi tí mo ń pa, gbogbo yìí tí mo ń ṣe, Ọlọ́run ní í ṣe fún. Fasalli li rabbika wanhar inna shaniyaka huwal abtar. Ní tí mo fẹ́ kẹ́kọ̀ọ́ gbọ́yé ń bẹ̀ ni pé Ànábì sallallahu alaihi wasallam, kò sí ọmọ Ànábì tó kú níjọ́ ọdún, kò sí ọmọ Ànábì kankan tó kú níjọ́ ọdún. Medina ni wọ́n ti kírun ọdún. Ànábì ti ń kí wákàtí márùn-ún láti Mẹ́kà, torí Mẹ́kà ló ti lọ ọgbàrún. Mẹ́kà náà Ànábì ti ṣe al-Isra wal Miraj, Mẹ́kà ló ti lọ ọgbàrún wa. Wákàtí márùn-ún wọ́n ti ń kí. Kí wákàtí márùn-ún tó dé ní wọ́n ti ń yà àwọn náfìlà, wọ́n ti ń kí àwọn àrùn mi, àmọ́ kì í ṣe wákàtí ọ̀rọ̀ ọdún. Àwọn ọmọ tó kú tá a Kọ́sìm Mẹ́kà ní kú wọn ti ṣẹlẹ̀. Fasalli rabbika wanhar. Lọ́dọ̀ àwọn àfáà wa, wọ́n jẹ́ kó yé wa pé sọ́lì ni wọ́n wá òun ni wọ́n ń lò fún fasalli li rabbika wanhar. Àkọ́kọ́ ní ìtumọ̀ ni pé irun rẹ tó bá fẹ́ kí, máa kí fọ́lọ́hun, Ọlọ́run nìkan ni kó máa dojú ẹ̀ kọ. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ẹran rẹ tó bá fẹ́ pa, nítorí Ọlọ́run kò sì máa pa, máa dárúkọ Ọlọ́run sí i kó tó pa. Àwọn àfọ́ ní tafsir wọ́n gbé ọ̀rọ̀ wá lórí fasalli li rabbika wanhar, àmọ́ kò sí inú àwọn àfọ́ ní tafsir tó rí lè tiẹ̀ mọ́ pé ọjọ́ ọdún náà máa nẹ́bí kú, kò sí. Kò sí nínú wọn. Li rabbika wanhar tẹ́ ẹ fi mọ̀ bẹ́ẹ̀, òun ni pé a máa kọ́ kírun ká tó pẹran. Ibn Abbas nígbà tó ń sọ, ó lànàbí ti pẹran kó tó kírun, lọ́lọ́run wá fi sọ àyà náà kalẹ̀ pé fasalli li rabbika wanhar. Tí báàsù ni pé wà nẹ́bí o, tó o bá ń pẹran rẹ o, mọ̀ pa nítorí tọlọ́hun, àbí tó o bá wá tí ìrun ọdún bá dé tí kò tí ì dé, ó pa láṣẹ kalẹ̀ ni. Tó o bá dé Mẹ̀dínà o, tó o bá fẹ́ kírun ìrun ọdún o, kí fọ́lọ́hun wanhar. Lẹ́yìn tó bá wá kírun tán ni kó o pa ẹran. Wọ́n lánàá Muhammad sallam, Al-Bara'u bunu Azib, òun ló gbà àdìsí náà wá. Ó lánàá bí ní awwalu ma nabda'u bihi fi yawmina asa an nusalliya. Ó ní àkọ́kọ́ ń ta àkọ́kọ́ máa ń ṣe nínú ọjọ́ ọdún báyìí, ànábì ní òun ní ká kọ́kọ́ kírun. Summa narji'a fanan ara. Ànábì ní lẹ́yìn náà a wà ṣẹ́rí padà, a wà lọ pa ẹran wa. Ànábì wa ní sallallahu alaihi wasallam, ànábì ní ẹni tó bá pẹran ká tó kírun, àwọn aráalé rẹ̀ ló pẹran náà fún, ló ṣe sàárà náà fún. Wọ́n ti gbọ́dọ̀ kírun tán ká tó pa ẹran. So fasọ́lì wà níbi tó bá dé Mẹ̀dínà, lẹ́yìn gbàtà níbi dé Mẹ̀dínà yìí, lẹ́yìn ọdún kejì lẹ́yìn ìjírá ní ìran ọdún ṣẹ̀ bẹ̀rẹ̀. So kò sí ìbáṣepọ̀ ọdún pẹ̀lú ikú ọmọ àní Muhammad. Ìtàn tá à ń sọ ohun kí gbogbo wa ká lọ mọ̀ bẹ́ẹ̀ pé kò ní í ṣe pẹ̀lú ọdún tá bọ́lọ́hun ti fẹ́ ká máa kírun ọdún bẹ́ẹ̀ là ń ṣe ń kírun. Fasalli rabbika wanhar, ìtumọ̀ rẹ̀ pọ̀. Ká máa láníyàn pé irun tá ń ké kọ́kàn wa máa wà níbi tá a bá ti ń kírun, kó má jẹ́ pé gbogbo gbà láà máa ro òrònú nípa ayé, ọ̀rọ̀ ayé là máa rò, gbogbo ọ̀rọ̀ gbèsè ayé wa náà tẹ́lẹ̀ ọwọ́ ta ló wà, ṣe bọ́wọ́ Ọlọ́run ni. Ẹ lọ́ọ́ wo nígbà tó ọmọ èèyàn bá dààmú títí tó rò pa ọpọlọ òun àbágbára òun ká ohun tóun fẹ́ ṣe, nígbà tó bá dààmú títí tágbára ò bá ká, ìgbà náà ni ó wàá sọ pé God time is the best. Kí ló dé tí o mọ̀ pé God time is the best láti bẹ̀rẹ̀? Fasalli rabbika wanhar. A máa kírun torí tọlọ́hun, àìkí nítorí tèèyàn. Ẹ rí pé àní Muhammad sallam, ìjọta nẹ́bí kúrò láyé, Abubakar ńgbà tó ń àdírẹ́sì àwọn jọ̀mọ́ yìí tó sọ fún wọn ni pé ìwọ tó bá yẹ pé ànẹ́bí ló ń sìn, mọ́ wàá mọ́ṣáláṣí mọ́ o, torí ànẹ́bí ti kú o. Àmọ́ wọ́n tó bá yẹ pé Ọlọ́run ló ń sìn, o sì lè mọ́ wá mọ́ṣáláṣí, torí pé Ọlọ́run ayun la yamutu abada, ọba láyé ni tí ò ní kú láéláé. So ń túmọ̀ sí pé ká tún àníyàn wa ṣe nítorí tọlọ́run, gbogbo ohun tá a bá ń ṣe kó má jẹ́ nítorí ẹnìkan. Ọlọ́run wa ní inna shaniyaka huwal abtar. Wọ́n ń fa ànábì ṣe ẹ̀yẹ. Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé ẹni tí ó bá lọ́mọkùnrin kò lẹ́yìn. Ọlọ́run ní wà ànábì. Ibn Abbas gbàdí sùn wá lórí ẹ̀, ó láwọn aláìmọ̀kan, àwọn jẹ̀ìlí, nígbà tó máa ànábì kú, wọ́n ní àbútẹ́ra fúlàn, ọmọ rẹ̀ ti kú kò lẹ́yìn mọ́. Nígbà tí Abdullahi wá kú, wọ́n ní Abujal wọ́n ń fa ànábì ṣe yẹ̀yẹ́. Ó ń lọ sọ́dọ̀ àwọn jàmá rẹ̀, àwọn èèyàn rẹ̀, ó wọ́n ń fa ànábì ṣe yẹ̀yẹ́ pé bútẹ́ra Muhammadu, pé ànábì ti kú, ó ti parun, kò ní lẹ́yìn mọ́.
Ọlọ́run wá sọ àyà náà kalẹ̀ pé inna shaniyaka huwal abtar. Àwọn tí wọ́n ń pẹ̀ gànrẹ́ wọn, àwọn tí wọ́n fi ẹ́ ṣe ẹ̀yẹ́ wọn, àwọn là ní látúbọ̀tán rí, àwọn là ní nígbẹ̀yìn rí, àwọn ni wọ́n ó kú tẹ́nìkan ò ní rántí wọn sí dáadáa mọ́. Torí pé kíni? Warafa'na laka sikrak. Ìrántí rẹ Ọlọ́run, ìtọ́lọ́run ti parí ọ̀rọ̀ lórí ẹ̀ tó ti gbéga ni, ìdíkó ṣẹ̀fẹ́ gbéga. Ọ̀rọ̀ ń amúrù mahatumu, ọ̀rọ̀ tó ti parí. Kílẹ̀ kọ́ tá a fẹ́ kọ́nu sóra yìí? Kílẹ̀ kọ́ tá a kọ́kọ́ fẹ́ kọ́ mbẹ̀? Àkọ́kọ́ fẹ́ kọ́ mbẹ̀ pé ọwọ́ Ọlọ́run lóore wà, oore ò sí lọ́dọ̀ ẹnìkan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa fẹ̀mí fàyàbalẹ̀ lórí àwọn èèyàn kan, pọ́wọ́ wọn lóore yín wà. Nígbà tó bá wá kú, báwo lóore ṣe wá tẹ̀yìn lọ́wọ́? Mọ́gbẹ́mí rẹ léèyàn, ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni. Igi téèyàn bá lè fẹ̀yìntì tí ò lè gbé ni dúró, tígi náà bá wó lu ni kò lè pa ni. Mi rò pé Yorùbá náà yé yín. Igi tá a bá ní ká fẹ̀yìntì tígi náà ò lè gbé wa dúró, bígi náà bá wó lu yẹn kò lè pa yẹn. Ọlọ́run nìkan ọwọ́ ẹ̀ lọ́wọ́, biyadihi al khair, ọwọ́ Ọlọ́run ní gbogbo orí wa. Mọ́fẹ̀mí rẹ balẹ̀ sẹ́nìkan, ẹni orí rẹ ò bá sí lọ́wọ́ rẹ̀ kò lè ṣe fún ọ. Ọlọ́run ló mọ ibi tó orí ó ti wá. Ọlọ́run là á máa gbẹ́kẹ̀lé ní gbogbo bùkátà wa, ní gbogbo ìgbésí ayé wa. Ẹlẹ́ẹ̀kejì nínú ìtakọ̀nù ẹ̀kọ́ tá a kọ́ yìí, òun náà ni pé káyé pẹ̀gàn èèyàn. Ẹni tó ń fi ṣe yẹ̀yẹ́, bóyá ẹnìkan ládánwò ni tó ń fi ṣe yẹ̀yẹ́, Ọlọ́run lè má dánwò náà kú òfun kó wá padà wá fi kàn wọ́n náà. Mọ́ pẹ̀gàn èèyàn. Ẹ lọ́lọ́run gbéga téèyàn kan ń bínú rẹ̀, mímọ̀ kọ́ lọ́lọ́run fi ń gbéyàn ga, ìdílé kọ́ lọ́lọ́run fi ń gbéyàn ga. Wa ma yuridul izzata falillahi izzatu jami'a. Ẹni máa ń wá iyì, ó lè fa ẹrú dìde kó sì gbéga. Mélòó mélòó ẹrú tọ́lọ́run gbé dìde, tó gbé dìde ní dìde ọ̀gá, mélòó mélòó ẹni tá a pè lọ́gàá tó padà sọdẹ́rú. Mọ́pẹ́ gẹ̀yàn, Ọlọ́run gbé yàn ga, olóhùn màwé jù lọ, ṣèbó rí ẹ pé òun màwé kó tó fóun. Ẹ má jà pẹ̀gẹ̀yàn. Ní tí ò da ni ká máa pẹ̀gẹ̀yàn. Ó ní mo mọ kéwú jù lọ, kí ló wá dé tó jẹ́ pé òun lọ́ fi ṣe ìmọ̀ọ́mọ́? Ọlọ́run ní máa pín, ṣèbó rí ẹ ńlẹ̀ ńbẹ̀. Ẹlòmíì ní mímọ̀, àmọ́ kò ní qualities, àwọn qualities tí yàn fi do lórí kò ní. Ó lè ní mímọ̀ lóòótọ́, àmọ́ àti darí èèyàn a lè mọ́ fún Ọlọ́run ní máa fún yàn. Ẹ̀kọ́ tá a tún kọ́ ń bẹ̀nu, ẹ mọ́ pẹ̀gẹ̀yàn. Ẹlẹ́ẹ̀kẹta nú ẹ̀kọ́ tá a kọ́nu sóra yìí, òun ni gbogbo ohun tá a bá ń ṣe, ká ní àníyàn tó asọ́ọ̀lìyà, ká ní àníyàn tó dáa. Innamal a'malu binniyat. Iṣẹ́ a máa bẹ pẹ̀lú àníyàn ni. Tí yẹn bá fa àníyàn tó Ọlọ́run ṣe nǹkan, Ọlọ́run a máa san yẹn lẹ́san ju béèyàn ti rò lọ. Àmọ́ tó o bá ń fa àníyàn kan orí mi ṣe, ẹ̀san tọ́lọ́run san náà ni pé wọ́n ti rí ọ, lọ́ọ́ gbẹ̀san lọ́dọ̀ àwọn tó rí ọ. Ọlọ́run mọ́ dùn wá lẹ́san ẹ̀san Ramadan yìí. Abẹ́nú àánú rẹ̀ jẹ́ àgbàjá pẹ̀lú ìrọ̀rùn. Káà tó gbàjá, à ń fi Ramadan yìí à fi ń bẹ̀ ẹ́. Àìsàn kòrónà yìí, Ọlọ́run bá kókó ń lu àfẹ́ mọ́. Ọlọ́run bá wa dínkù, ìyà ń jẹ mẹ̀kúnnù. Sóra yìí a fi bẹ̀rẹ̀ Ọlọ́run. Olóore tó pọ̀ ni, oore tó pọ̀ ṣe fún wa Ọlọ́run lórílẹ̀‐èdè yìí àti lágbàáyé. Aburú Ọlọ́run bá kókó ò. Èyí tó fi ń dán wa wò yìí ó tó Ọlọ́run, àdánwò bá wa lára mu.
Ọlọ́run bá kádánwò náà kú àfẹ́, mọ́jọ́ ó kàn wá, mọ́jọ́ ó kẹ́bí wa. Àwọn tó ti kàn, Ọlọ́run dákun bá wọ́n sàn wọ́n lọ́bọ̀ olùwòsàn, kò sólùwòsàn kan lẹ́yìn rẹ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n máa ń ṣe dáadáa fáwọn opó, fáwọn aláìní, fáwọn àfáà, fáwọn ọmọ kí Ọlọ́run bá dùn àwọn náà nínú. Ọlá àánú Ọlọ́run, ọlá títóbi rẹ̀, ọlá agbára rẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ má bínú pé àláǹfààní láti mú wá ní aago 9:30 tá la fẹ́ mú wá, nítorí nẹ́tíwọ́ọ̀kì yìí, a padà lọ ṣéǹjì nẹ́tíwọ́ọ̀kì ni. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ló jẹ́ kí iṣẹ́ yẹn ká tún tó báyìí. Ọlọ́run fi wá láyà balẹ̀ lórílẹ̀‐èdè wa o. Rabbana ikshif anna al-azaba inna mu'minun. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar wa adkhilna al-jannata ma'al abrar. Ya aziz ya ghaffar ya Allah ya rabbal alamin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin.